Ẹ ṣeun bàbá. Ẹjọ́ òwe tó ń pa tó máa ní àkín fi ọmọ rẹ̀ bọ rẹ̀, ǹjẹ́ ó ní nǹkan ṣe pẹ̀lú òrìṣà yìí?
Bẹ́ẹ̀ náà ni ọmọ rẹ̀ ẹni
Ẹ ṣàlàyé nǹkan tó rọ̀
bí ó ṣe rọ̀ ọmọ rẹ̀. Ṣe rí, àwa kì í, myself bí olópo yìí, mi kì í wọ ilé dì kankan ní kí n padà, nítorí pé a kì í fi ọmọ rẹ̀ bọ rẹ̀. Tí o bá dé Èkó, tí n bá dé Ìjẹ̀bú, tí wọ́n bá ń ṣe nǹkan kan lọ́wọ́ pé wọn kì í rí o, wọn kì í débẹ̀ o, tí mo bá ń rìn bọ̀, tí mo bá débẹ̀, tí wọ́n bá ní ta ni, tí wọ́n bá ní olópo ni ọmọ rẹ̀, ah, wọ́n á ní ẹ jẹ́ kó wọlé, hàn fọmọ rẹ̀ bọ rẹ̀. Tó yẹ, wọ́n á ní ẹ jẹ́ kó wọlé. Kò sí ilé kan tí mi ò lè wọ̀ nínú ilé ààfin o, kò sí ilé kan tí mi ò lè wọ̀ nídàálẹ̀ ògbóni, everything, kò sí ilé tí ò sí lọ́wọ́ mi tí mi ò lè wọ̀, kò sí àìwọ̀ fún mi.
Ẹ ṣeun bàbá. Ẹjọ́ àmọ̀ràn wo lẹ wá ní fáwọn ọmọ Yorùbá lápapọ̀?
Ṣe rí, àmọ̀ràn tí mo ní fáwọn ọmọ Yorùbá ni pé ká gbé.